Lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monde, ìyún ọjọ́ 17 oṣù kọkànlá tá a wà yìí, the 17th of November 2024, ìní àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ni wọ́n gbé olùdíje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) nínú ètò ìdìbò gómìnà ọdún tó kọjá ní ìpínlẹ̀ Ògùn, ìyún Ọ̀nàrẹ́bù Ọ̀làdìpúpọ̀ Adébútú, tó jẹ́ ọmọ gbajúgbajà olówó ilẹ̀ Ìjẹ̀bú ni Olóyè Adébútú Kẹ̀sìntìn, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀bú, lórí bí wọ́n ṣe ní ọkùnrin náà ó lọ dá wàhálà sílẹ̀ lásìkò ètò ìdìbò àwọn alága ìjọba ìbílẹ̀ tó wáyé ní ìpínlẹ̀ Ògùn lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ẹ̀sùn náà kan ọmọ Bàbá Ìjẹ̀bú, ìyẹn Ọ̀nàrẹ́bù Ládì Adébútú, wọ́n ní lásìkò tí ètò ìdìbò ìjọba ìbílẹ̀ tó ń lọ lọ́wọ́ lágbègbè Ìpẹ́rù tó jẹ́ ìlú ẹ̀, ìyún ní ìjọba ìbílẹ̀ Ìkẹ́nnẹ́, iná ló kó àwọn ọlọ́pàá tó kó wọlé láti ìpínlẹ̀ Èkó láti àtàwọn ọmọ ìta láti lọ́ọ́ máa dá wàhálà sílẹ̀, tó sì ní àwọn ọlọ́pàá ẹ̀yìn Adébútú wọ́n yìnbọn lu igbákejì alága ìjọba ìbílẹ̀ Ìkẹ́nnẹ́, ìyún Ọ̀gbẹ́ni Muhammad Ẹniìtàn Ẹ̀fúwàpé, tí wọ́n sì ní Adébútú ló tún ṣọ̀nà bí àwọn ọlọ́pàá náà bá ṣe rọ́nà sá lọ ńgbà táwọn aráàlú fẹ́ fìbínú kọlù wọ́n. Gbogbo wàhálà eléyìí ni a máa gbọ́ pé ó jẹ́ kí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ kan gbé Ládi Adébútú ọmọ Bàbá Ìjẹ̀bú, tó sì jẹ́ pé dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí ní alẹ́ pátápátá ọjọ́ Monday, àkàtà àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ní ìlú Abẹ́òkúta ìní ọkùnrin náà ìlú sùn. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń sọ̀rọ̀, ẹgbẹ́ òṣèlú PDP ìpínlẹ̀ Ògùn nípasẹ̀ agbẹnusọ wọn Ọ̀gbẹ́ni Káyọ̀dé Adébáyọ̀ ní ìwà agbára àṣìlò ni ló ń da ẹgbẹ́ òṣèlú APC láàmú, pàápàá gómìnà Dàpọ̀ Abíọ́dún. Wọ́n ní gbogbo ẹ̀sùn tó fi kan Ládi Adébútú ni kò sóòótọ́ nù ẹ̀, nítorí pé kò fi ọlọ́pàá àti àwọn ọmọ ìta kò fi dá wàhálà sílẹ̀, tó sì ní gbogbo ìgbìyànjú àwọn láti gba béèlì ẹ̀ lọ́jọ́ Monday tó gbé ìlú jẹ́ sí pàbó. Ṣùgbọ́n tán ní lọ́jọ́ Ṣẹ́gun, ìyẹn ọjọ́ Tuesday ọ̀sẹ̀ yìí, àwọn yóò tún tẹ̀síwájú láti gba béèlì ẹ̀, nítorí pé àwọn agbẹjọ́rò wọn ti bẹ̀rẹ̀ iṣẹ́, tó sì ní ẹnikẹ́ni kò lè pa Káyọ̀dé, kò lè pa Ládi Adébútú lẹ́nu mọ́. Ṣùgbọ́n nígbà tóun náà ń sọ̀rọ̀, gómìnà Dàpọ̀ Abíọ́dún nípasẹ̀ agbẹnusọ ẹ̀, ó ṣàlàyé pé jàgídíjàgan ẹni ọmọ Bàbá Ìjẹ̀bú ló fà tó fi gbé e. Bẹ́ẹ̀ ló ní ìwà tó fẹ́ máa wò fẹ́ máa hùwà bí ìgbà pòun ní gómìnà ìpínlẹ̀ Ògùn, èyí tí ò ní ṣeé ṣe, tó sì ní bó ṣe dá wàhálà lẹ̀ lásìkò ètò ìdìbò tó wá ń parọ́ mọ́ gómìnà Dàpọ̀ Abíọ́dún pé gómìnà ló ń káàkiri gbogbo ìpínlẹ̀ Ògùn nítorí ètò ìdìbò náà láti ṣe màgòmágó, ó ní kò sóòótọ́ nù ẹ̀ o, tó sì ní kí Ládi Adébútú kó lọ́ọ́ máa yanjú ara ẹ̀ lọ́dọ̀ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tó gbé.